Mi nílé lóko lẹ́yìn odi, mo kí yín pé a kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Lórí ètò Bó Ṣe Ń Lọ lásìkò yìí, àrà ọ̀tọ̀ ni mo mú wá fún yín báyìí, torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí mo máa jẹ́ kẹ́ máa mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo òṣèré, àwọn onítíátà, àwọn onífújì, àwọn olórin, gbogbo àwọn ìlú mọ̀ọ́ká yín, gbogbo àwọn gbajúmọ̀ tẹ́ fẹ́ràn, gbogbo bó ṣe ń lọ, gbogbo àrà tó ń dá lóríṣiríṣi, gbogbo ẹ̀ lèmi máa gbé wá fún yín lórí ètò yìí. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ mú wá fún yín lẹ́ni o, ẹ̀yin tèmi, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ètò, ẹ wá nǹkan fìdílé, mò ń bọ̀ ná.
Tani o, tani wọ́n tún gbéga bí kò ṣe bàbá? Tani wọ́n tún fi gbogbo ọpẹ́ mi
Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sí orí ètò Bó Ṣe Ń Lọ. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀ ń pé àrà ọ̀tọ̀ la gbé yọ lọ́tẹ̀ yìí. Gbogbo àrà táwọn olóṣèré wa ń dá, gbogbo àwọn olólùfẹ́ wa lágbo òṣèré tíátà, àwọn olórin, gbogbo wọn, gbogbo àrà tó ń dá lóríṣiríṣi, gbogbo ẹ̀ la máa ṣí fún yín ní tẹ̀léǹtẹ̀lé. Agbo òṣèré fújì láti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa lénìí, ẹ̀yin tèmi. Ìlúmọ̀ọ́ká olórin yẹn, Àyìndé Wàsíù Marshal, àwọn ni wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí tí wọ́n pé ọmọ ọdún 76, ìyẹn 66 years of age. Òun ni wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí tí àwọn olólùfẹ́ wọn, àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n ṣe ayẹyẹ pàjáwìrì, ìyẹn tí wọ́n pè ní surprise tí wọ́n ṣe fún wọn. Àwọn èèyàn lóríṣiríṣi ní agbo òṣèré tíátà, àwọn olórin, gbogbo wọn náà ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ yìí tí wọ́n bá wọn ṣe àjọyọ̀, tí wọ́n jẹ, tí wọ́n mu, tí wọ́n dẹ̀ ṣe oríṣiríṣi ètò ìdárayá. Gbogbo ẹ̀ ṣáà ń lọ lóníranran, àwọn èèyàn wá, wọ́n ń kí wọn kú oríire. Kò ń ṣe nǹkan kékeré náà kéèyàn ṣe ọmọ 76. Ẹni tó bá ti dérú ọdún báyìí, ó dandan ká kí wọn pé àwọn kú iṣẹ́, ẹ̀kọ́ lọ́run tún bọ̀ bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, kí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Níbi ayẹyẹ ọjọ́ ìbí yìí náà ni àwọn kankan ṣẹlẹ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n eléyìí tó wá jẹ́ pé ó wá jẹ́ ògbóǹtarìgì níbẹ̀ tó jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára, òun ní ti bí àwòrán kan tarí tí ìyàwó wọn tí gbogbo èèyàn mọ̀ sí Emmanuela, ìyẹn ìyàwó alárédè wọn, tí níbi tí wọ́n ti jọ ń ṣe àjọyọ̀ tí ó fẹ́ fẹnu kò wọ́n lẹ́nu ni a rí pé bàbá wa wọ́n gbẹ́nu wọn sá. Àwọn èèyàn ṣáà ń sọ̀rọ̀ lóríṣiríṣi lórí ẹ̀rọ ayélujára. Ṣé ẹ ti mọ̀ pé tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, gbogbo àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára wọn á máa sọ bó ṣe ń gbà síwájú lọ́wọ́ máa gbà sẹ́yìn. Àwọn èèyàn kan sọ pé à ń pé irú nǹkan tí King Wasiu Ayinde Marshall tí wọ́n ṣe fún ìyàwó wọn pé kò ń ṣe nǹkan tó bójúmu rárá, ìfẹ́ ló fi hàn sí wọn tó fi fẹ́ gbẹ́nu kò wọ́n lẹ́nu. Báwo ló ṣe máa ṣe irú nǹkan ìdójútini bẹ́ẹ̀ yẹn fún ìyàwó wọn? Kò yẹ kó rí bẹ́ẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Àwọn kan tó wá sọ pé ẹ̀yin èèyàn, ẹ ṣe sùúrù, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó ṣe gbogbo èèyàn náà ló nífẹ̀ẹ́ sí pé ẹ ká máa ṣe gbogbo irú nǹkan bíi eré ìfẹ́ yìí ní gbangba àta. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ẹni tá à ń sọ̀rọ̀ ìpa ìgbọ́ kó wọ́n ń ṣe ọmọ kékeré tó jẹ́ pé bóyá ọmọ àná àbí àwọn ọmọ ìsìn tó jẹ́ pé wọ́n rí nǹkan kan tó burú pàtó nínú gbogbo nǹkan báyìí. Ṣùgbọ́n èmi lérò wípé kò sí nǹkan kan tó burú jáì nínú nǹkan tí wọ́n ṣe. Kó ṣe gbogbo èèyàn ló nífẹ̀ẹ́ sí pé káwọn àti olólùfẹ́ wọn kọ́jọ máa gbẹ́nu kóra wọn lẹ́nu àbí kán máa ṣe eré ìfẹ́ níta níbi tí gbogbo àwọn èèyàn bá wà, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé wọ́n dàgbà jù wá lọ, àwọn bàbá wa. Gbogbo náà la lè sọ pé lára àwọn òbí wa gan, èyí tó pọ̀ jù nínú wọn, wọn ò nífẹ̀ẹ́ sí gbogbo irú nǹkan báyìí. Mo lérò pé bàbá ọlọ́jọ́ ìbí gangan fúnra wọn, èèyàn ayé àtijọ́ ni wọ́n. Wọ́n ń ṣe ẹni tó jẹ́ pé àrà ọwọ́ àwọn ọmọ ọ̀sìn wà lọ́wọ́ wọn. Mo lérò pé ìyẹn ni. Àwọn kan tẹ̀ tún sọ pé àwọn dà pé nǹkan tó ń fi sẹ́nu òun ni wọ́n ń sá fún, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọn kì í fẹ́ kí gbogbo nǹkan táwọn obìnrin tá máa fi ń ṣoge tá máa fi sẹ́nu yẹn kó máa kàn wọ́n lára. Mo lérò pé ìyẹn ni bàbá ń sá fún tí wọ́n fi gbé ẹnu kúrò. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo wa náà la mọ̀ pé bàbá nífẹ̀ẹ́ ìyàwó wọn, torí pé tẹ bá jẹ́ni tó ń tẹ̀lé wọn dáadáa ní gbogbo àwọn agbo tí wọ́n ti máa ń ṣeré, tí wọ́n ti máa ń kọrin fáwọn èèyàn, kí bàbá tó kọrin kankan tó kọrin méjì, ẹ máa gbọ́ tó máa sọ pé ẹ bá mi kí yẹ́lò mi, ẹ yẹ́lò ẹ ẹ. So gbogbo wa náà la mọ̀ wípé wọ́n fẹ́ràn ìyàwó wọn. Àwa lè torí pé nǹkan kékeré tó ṣẹlẹ̀ yìí ká wá máa lérò pé ẹ torí ìdí èyí bóyá wọn ò fẹ́ràn ìyàwó wọn àbí wọ́n fẹ́ máa jẹ́ kí wọ́n máa ṣe nǹkan tó máa fa ìdójútì fún arábìnrin wọn. Ẹ̀yin èèyàn mi, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Gbogbo èrò yín lórí ẹ̀. Ṣẹ́yìn jẹ́ èèyàn tó jẹ́ kí ẹ máa fẹ́ràn pé Kẹ́yìn àti olólùfẹ́ yín kẹjọ máa ṣe gbogbo orú nǹkan, àwọn nǹkan sẹ́sẹ́sẹ́, àwọn nǹkan ìfẹ́ yìí, kẹjọ máa ṣe níta níbi tí ọ̀pọ̀ èrò bá wà? Àbí ẹ̀yin ò fẹ́ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, inú ilé báyìí lẹ́yìn tí máa ṣe sí? Gbogbo èrò yín tẹ́ bá ní lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n mọ̀ ká tó máa bọ́rọ̀ lọ.
Let's say cheers to people, so all the people around you. Let's say cheers to you. Thank you.
Ọmọ ọlọ́lá Àyìndé.
Alágbára mẹ́ta lẹ̀ ń wò yìí, Àkànbí. Agbára gbogbo lẹ̀ yóò bá. Agbára Ọbáfẹ́mi Awólọ́wọ̀ mi. Agbára MKO Abíọ́lá. Mẹ́tẹ̀ẹ̀ta lára ìwọ nìkan. Òun ló gbé ẹ̀rọ Alákànbí o.
Òun náà ni a sì ń sọ̀rọ̀ lé lórí gẹ́gẹ́ bí a ṣe rí àwòrán kan báyìí tí àwọn àti gbajúmọ̀ olórin ìyẹn Àdìgún Alápòméjì tí gbogbo wa mọ̀ sí Nice, tí wọ́n jọ ń ṣe àpéjọpọ̀ orin kan tí wọ́n ń kọ láti lè fi kí ààrẹ orílẹ̀-èdè tuntun tó ṣẹ̀ṣẹ̀ wọlé, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n rò pé wọ́n ń kọrin láti fi gbóríyìn fún wọn nípa gbogbo bó ṣe jáwé olúborí níbi ìdíje fún ààrẹ orílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ yìí náà ti mú oríṣiríṣi ọ̀rọ̀ jáde lórí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àwọn èèyàn wa, gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ báyìí ṣáá lè máa rí nǹkan kan àbí kejì sọ nípa ẹ̀. Ah ah, kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn ti sọ̀rọ̀ lóríṣiríṣi, báwọn kan ṣe gbà á dáadáa, bẹ́ẹ̀ náà ni àwọn kan máa ẹ mọ̀ pé nǹkan tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa ń kọ sẹ́lòmíì. Àwọn èèyàn kan sọ pé àwọn orin tó dáa ni, pé òótọ́ ọ̀rọ̀, tá bá farabalẹ̀ tá gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nínú orin yìí, a máa rí wípé òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ, torí pé aṣíwájú gangan fúnra wọn, wọ́n ṣiṣẹ́ débi tí wọ́n ti tó ti di pé wọ́n jáwé olúborí yìí ni, ń pé bó dẹ̀ ṣe wà nísìn, omi tuntun ti rú, ẹja tuntun náà sì ti wọnú ẹ̀. Níbi àwọn orin tí Nice náà kọ, òun náà sọ̀rọ̀ pé pẹ̀lú gbogbo báwọn èèyàn ṣe fapá jánu tó ń pé rárá o, àwọn ò ní dìbò fún aṣíwájú nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wọ́n padà juwọ́lẹ̀ náà ni tó fi di pé àwọn náà ni wọ́n jáwé olúborí. Nínú orin náà wọ́n tún sọ pé àwọn tọrọ pé bọ́lọ́run ṣe ṣe fún Àkànbí ọmọlódòdẹ, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed, tó fi di pé ó jáwé olúborí, àwọn náà tọrọ lọ́dọ̀ Ọlọ́run wípé gbogbo nǹkan táwọn náà bá dáwọ́lé, kí àwọn náà máa jáwé olúborí ń bẹ̀, káwọn náà máa tẹ̀síwájú. Èmi tiẹ̀ nífẹ̀ẹ́ orin, bó tilẹ̀ jẹ́ pé orin náà ò tíì jáde, wọ́n sì ń ṣàpéjọpọ̀ ẹ̀ lọ́wọ́ ni, ṣùgbọ́n mo mọ̀ pé orin kan tó máa rinlẹ̀, tó máa milẹ̀ tìtìtìtì ní táwọn èèyàn dẹ̀ máa tẹ́wọ́ gbà, torí pé àwọn ọ̀rọ̀ káti ẹ̀gbẹ́ ti ọ̀rọ̀ òṣèlú sẹ́gbẹ̀ẹ́, gbogbo wa náà là ń gbàdúrà pé gbogbo nǹkan tá a bá ń dáwọ́lé kó máa yọrí sí rere, ká dẹ̀ máa ní ìtẹ̀síwájú nínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Kí lẹ̀yin ní sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin èèyàn mi? Torí pé àwọn èèyàn kan náà wà tó sọ pé rárá o, gbogbo eléyìí tẹ́ ń sọ yìí, àpò ara yín lẹ̀ ń sọ sí, ọ̀nà tí ó gbà débẹ̀, ọ̀nà ẹ̀bùrú ni, igbá kan àwo kan ni, oníkálukú ṣà ń sọ tiẹ̀. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹni tó ti wọlé ti wọlé. Àdúrà táwọn àgbà ní wípé kọ́lọ́run bá wa tọ́ wọn sọ́nà, pé gbogbo nǹkan tó bá máa ṣe fún ìlú wa Nàìjíríà kó jẹ́ nǹkan kan tó máa mú wa tẹ̀síwájú. Ṣì wà lórí ètò yìí, ẹ̀yin èèyàn mi, ẹ má dá mi dà. Gbogbo nǹkan tẹ́ bá lérò ní gbogbo nǹkan tá a jọ sọ yìí, ẹ jẹ́ kí n máa mọ̀ nínú comment section. Ẹ jẹ́ ká jọ máa bá ètò náà lọ.
Ẹni táwì ti dé. Alẹ́ ní táwì ti dé. Fún lọ síwájú Nàìjíríà o. Ẹni táwì ti dé. Àkànbí Bọ́lá ọmọ Tinubu. Ẹni táwì ti dé.
Redemption songs, redemption songs.
Ẹ̀yin tèmi, orí ètò Bó Ṣe Ń Lọ náà la ṣì wà. Mo lérò pé ń gbádùn mi bí mo ṣe ń gbé yín débẹ̀, tí mo ń gbé yín trabayé. Mo lérò pé ń bá mi ká lọ. Kò sí bá ṣe máa sọ̀rọ̀ àwọn ìlú mọ̀ọ́ká wa tá à ní sọ̀rọ̀ òṣèlú, torí ó dà pé gbogbo ẹ̀gbọ́n ti yí wọnú ara wọn báyìí, àti gbogbo àwọn tí wọ́n ń ṣe eré orí ìtàgé, tí wọ́n ń ṣe eré sinimá, tó jẹ́ pé àwọn gan ti ń sún wá síbi ètò òṣèlú báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olóṣèré wa náà láti rí pé àwọn náà ti ń bọ́ síbi ètò òṣèlú. Wọ́n jẹ́ ká mọ̀ wípé kò síbi tí àwọn dé àbí kò síbi táwọn yí sí táwọn náà ò ní í ṣe, táwọn náà ò ní í fi ìdí múlẹ̀ àbí fẹsẹ̀ múlẹ̀. Kí ló jẹ́ kí n máa sọ gbogbo ọ̀rọ̀ yìí? Òun ni ọ̀rọ̀ kan tí ó ṣẹlẹ̀ láàárín gbajúmọ̀ òṣèré tíátà Adéyẹmí Ọ̀kánláwọ̀n àti ọmọkùnrin Thaddeus Attah, tó jẹ́ ẹni tó ṣẹ̀ṣẹ̀ jáwé olúborí fún House of Representatives ní Etí Ọ̀sà lọ́hùn-ún. Gbogbo náà la mọ̀ wípé Ìlúmọ̀ọ́ká olórin Bankole Wellington tí gbogbo wa mọ̀ sí Banky W, òun náà díje fún ipò yìí, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n fìdí rẹmi. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé ọmọkùnrin Adéyẹmí Ọ̀kánláwọ̀n yìí, ó jẹ́ èèyàn kan tí ó jáde síta láti wá sọ pé òun wà lẹ́yìn ẹnìkejì rẹ̀ Banky W digbidigbi. Lẹ́yìn ìgbà tá a wá rí wípé ọ̀tọ̀ lẹni tí ó jáwé olúborí fún ìdíje yìí ni ọmọkùnrin yìí jáde, ìní Adéyẹmí Ọ̀kánláwọ̀n, tí ó kọ àkọránṣẹ́ sí ọmọkùnrin tó jáwé olúborí yìí pé òun fẹ́ mọ pàtó bó ṣe jẹ́ pé òun gangan ló jáwé olúborí, torí pé àwọn ò mọ̀ rárá rárá ní etí ọ̀sà yìí, kò séèyàn kankan tó mọ ọmọkùnrin yìí. Bó ṣe wá jẹ́ pé òun ló wá jáwé olúborí, tó jẹ́ pé òun ló gbégbá orókè yìí, ó ní láti jáde kó wá ṣàlàyé gbogbo bó ṣe jẹ́ fún àwọn. Ọ̀rọ̀ yìí ló wá jẹ́ kí àwọn èèyàn máa fà á túrútúrú lórí ẹ̀rọ ayélujára báyìí bí okùn jẹnẹrétọ̀ o, ní pé à ìwọ ṣe máa jáde láti sọ pé ìwọ ò mọ̀, àwa tá a dìbò fún àwa mọ̀, o ò lẹ́tọ̀ọ́ láti sọ irú nǹkan tó sọ yìí. Pàápàá jùlọ ọmọkùnrin náà sọ nínú àkọ́ránṣẹ́ tó kọ wípé àwọn ò mọ iléèwé tó lọ, àwọn ò mọ ibi tó ti jáde, gbogbo irú nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó ní láti jáde láti wá ṣàlàyé ara ẹ̀ fún àwọn èèyàn. Mo lérò pé gbogbo gbàgbós bó ṣe ń pọ̀ tó ń lọ rọinrọin, ọmọkùnrin yìí wò pé ah, bọ́rọ̀ yìí ṣe ń lọ, ó dà pé ó ti fẹ́ máa bọ́ sórí o, kí nìkan tóun máa ṣe báyìí? Kó tó fi mímí pé méjì ni ó wá jáde lórí ẹ̀rọ ayélujára tó sọ pé òun fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ ọmọkùnrin Thaddeus Attah yìí tó gbégbá orókè fún etí ọ̀sà, ní pé kó jọ̀ọ́, kó fọwọ́ wọ́nú, kó má bínú, pé ìtara gẹ́gẹ́ bí gbogbo nǹkan ṣe ń lọ nílùú òun ló ara yẹn ló ta òun, pé àá pẹ̀lú gbogbo báwọn ṣe ń sáré pé kí gbogbo nǹkan lè dáa, èèyàn kan kò ṣáà lè wá láti ibìkan táwọn ò mọ̀ rí, táwọn ọmọ gbogbo ìgbà tó ń ṣe ìwọ́de fún ìdìbò yìí, kó wá jẹ́ pé òun ló wá gbégbá orókè, pé ìtara yìí ló jẹ́ kí òun sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ̀rọ̀ yẹn ó fẹ́ bọ́ sí bí ọ̀rọ̀ àlùfàǹṣá ní ara ọmọkùnrin, kó jọ̀ọ́ kó má bínú, gbogbo nǹkan tó òun ṣe láti lè rí i pé gbogbo èèyàn pawọ́pọ̀ láti tẹ̀síwájú náà ni.
Redemption songs. Redemption songs.
My name is Olumide Oworu, and the meaning of my name is my heir has come. I am the Labour Party candidate for the Lagos State House of Assembly, Surulere Constituency 1. The reason why I'm running for office is because I feel like Surulere deserves a leader that is accessible, a leader that really wants to represent and stand for the people in the House of Assembly.
Ẹ̀yin tèmi, orí ètò Bó Ṣe ń Lọ náà la ṣì wà. A sì ń sọ̀rọ̀ lórí àwọn gbajúmọ̀ òṣèré tíátà wa tí àwọn náà ti yí sí agbo òṣèlú báyìí. Nǹkan náà ti ń lọ bí gbàgbós láàrin gbajúmọ̀ òṣèré tíátà Desmond Elliot àti Olúmídé Owórù, tóun náà jẹ́ ìlúmọ̀ọ́ká onítíátà. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ọ̀gbẹ́ni Desmond Elliot náà jẹ́ aṣojú fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní Sùúrùlérè lọ́hùn-ún, tó dẹ̀ tún ṣetán láti bọ́ sí orí ipò náà fún ẹlẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n a ti wá rí báyìí wípé ẹnì kejì ẹ̀ tí wọ́n jọ jẹ́ olóṣèré tíátà, ìyẹn Olúmídé Owórù, tó dẹ̀ jẹ́ ẹni tó tún kéré sí ní ọjọ́ orí, òun náà ti jáde báyìí o láti wá sọ pé òun náà díje fún ipò yìí ní Sùúrùlérè ń bẹ̀. Eléyìí tiẹ̀ jẹ́ nǹkan ìyàlẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, torí pé àkọ́kọ́ náà, ọmọkùnrin yìí ọ̀dọ́ ni, tó dẹ̀ jẹ́ pé a fi bẹ́ẹ̀ rí púpọ̀ nínú àwọn èèyàn fún bí ọjọ́ orí ẹ̀ tí wọ́n ń jáde fún ipò yẹn, àti pé gbogbo èèyàn ló mọ̀ pé eré tíátà ló ń ṣe, tí gbogbo èèyàn dẹ̀ ti mọ̀ sí ìdí eré tíátà yìí. Àti ẹ̀rí fìrífìrí ẹ̀ rárá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn rí fìrífìrí ẹ̀ rárá pé òun náà fẹ́ ṣe irú nǹkan báyìí. Bó tilẹ̀ jẹ́ pé nǹkan ìwúrí ni, ó fi hàn wípé àwọn èèyàn náà tó jẹ́ pé ọ̀dọ́, àwọn náà ó jẹ́ nǹkan tó jẹ́ pé á fi wá àwọn náà lórí láti máa jáde pé tí irú èèyàn báyìí fi lè jáde, á jẹ́ pé èmi náà mo lè jáde nìyẹn. Nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí ni wípé àwọn èèyàn ti ń lọ, àwọn tó ń tò sẹ́yìn Olúmídé, wọ́n ti ń tò sẹ́yìn ẹ̀ báyìí, tó jẹ́ pé wọn ò tiẹ̀ fi bù rárá. Àwọn bíi Jemima Ọ̀ṣúndé tí gbogbo wa náà mọ̀ sí gbajúmọ̀ òṣèré tíátà, tó òun náà àti Olúmídé yìí wọ́n ti jọ ṣe àwọn eré kan papọ̀ rí. Mo dẹ̀ lérò pé bí ọ̀rẹ́ náà ni wọ́n. Àwọn bíi Wọlé Òjó, Wọlé Òjó náà jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà, àwọn náà ti jáde láti wá sọ pé Olúmídé yìí òun ni àwọn dúró tì, tí àwọn dẹ̀ máa dìbò fún nígbà tí ọjọ́ náà bá pé. Kò wá tán síbẹ̀ o, gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ Lepacious Bose, òun náà wà lára àwọn tí wọ́n wà lẹ́yìn Olúmídé Owórù báyìí, tó sì jẹ́ pé wọ́n fi àwọn àwòrán kan Sórí ẹ̀rọ ayélujára tí wọ́n dẹ̀ kọ àwọn ọ̀rọ̀ síbẹ̀ pé à orí àwọn wú, inú àwọn dùn pẹ̀lú ìgbésẹ̀ tí ọmọkùnrin Olúmídé yìí gbé. Bó tilẹ̀ jẹ́ pé àti rí ọ̀pọ̀lọpọ̀ lára àwọn ẹgbẹ́ wọn ní òṣèré tíátà yìí tí wọ́n jáde láti wá sọ pé Desmond Elliott ni àwọn dúró pẹ̀lú. Wọ́n lè wà tó jẹ́ pé wọ́n ti jáde láti wá sọ, ṣùgbọ́n àwọn tí wọ́n ti jáde fún Olúmídé Owórù, àwọn náà ni a ti dárúkọ yẹn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan wọn tí ì sọ bóyá ibi ló wà àbí ọ̀hún. Ẹ̀yin èèyàn mi, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Torí bó ṣe ń lọ yìí, mo lérò pé ó má jẹ́ pé Olúmídé ló máa, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Ọwọ́ àwọn èèyàn náà ni àti ọwọ́ àwọn èèyàn tó máa jáde láti wá dìbò, ọwọ́ wọn náà ni gbogbo ẹ̀ wà. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣe lérò pé eléyìí kò ní dá bí ọ̀tá sílẹ̀ láàrin àwọn méjèèjì? Torí a rí àwọn àwòrán kan tí àwọn ọmọ oníjàǹdùkú kan tí wọ́n lọ ń ya gbogbo àwọn ìwé téèyàn fi ń ṣe ìkéde, ìyẹn campaign posters, tí wọ́n lọ ń ya lulẹ̀, tó jẹ́ pé àwòrán Olúmídé yìí ló wà lórí ẹ̀ ní agbègbè Sùúrùlérè ń bẹ̀, tí wọ́n sọ pé rárá o, èèyàn kan kò lè wá láti ibì kan ó wá sọ pé òun fẹ́ máa ṣe aṣojú àwọn. Mo lérò pé ọ̀rọ̀ yìí kò ní mú gbọ́n mi sí omi ò tó púpọ̀ jù láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n ẹ jẹ́ ká sì máa wò lọ́nà ibi tó bá máa já sí.
I want to be a part of my future, and I urge you to join me as we take a part of our future together.
Kò tẹ flash o. Flash ẹ.
Gbajúmọ̀ òṣèré tíátà àti èdè Gẹ̀ẹ́sì, ìyẹn Yul Edochie, ó ti jáde láti wá sọ̀rọ̀ lórí gbogbo rògbòdìyàn tó ń lọ lẹ́yìn ìgbà tí a ti gbọ́ ètò ìdìbò tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti gbégbá orókè. Ó ní àwọn ọ̀rọ̀ kan láti bá àwọn ọmọ Nàìjíríà sọ nípa wípé kí èèyàn kan má sọ wípé ìlú Èkó kì í ṣe ìlú ẹnìkankan, àbí àwọn èèyàn kan máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹṣá sí àwọn ọmọ Yorùbá látàrí wípé Peter Obi làwọn tẹ̀lé àbí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wípé òun bóun ṣe wà gẹ́gẹ́ bí ẹnìkan, ìlú Èkó yìí lòun wà tóun ti ṣoríire, tóun ti kọ́lé mọ́lé, tóun ti rọkọ̀ mọ́kọ̀, tóun ti rí àwọn ìtẹ̀síwájú nídìí iṣẹ́ òun. Torí náà òun ò wá lè jáde kóun wá sọ pé àwọn ọmọ Yorùbá wọn ò dá léèyàn, àbí wọn ò ṣègbà, àbí wọn ò ṣàwo, pé tí àwọn ọmọ Yorùbá tí wọn ò bá da, pé wọn ò ní tẹ́wọ́ gba àwọn èèyàn nílùú Èkó yìí. Àwọn Yorùbá wà ń bẹ̀, àwọn Ìgbò wà ń bẹ̀, àwọn Haúsá wà ń bẹ̀, àwọn Kàlàbá wà ń bẹ̀. Láti ìpínlẹ̀ oríṣiríṣi làwọn èèyàn ti wà tí wọ́n wà nílùú Èkó yìí, tí wọ́n dẹ̀ ń gbébẹ̀ ṣe nǹkan rere. Torí náà òun fẹ́ rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà pátá kí wọ́n má dojú sun àwọn ọmọ Yorùbá, kí wọ́n rí wọn gẹ́gẹ́ bíi pé ẹni tó fẹ́ràn ẹnìkejì wọn ni wọ́n. Pé nǹkan tó yẹ ká ṣe báyìí ni pé ká fọwọ́sowọ́pọ̀ fún gbogbo àwọn ìjọba wa láti lè máa rí pé a tì wọ́n lẹ́yìn láti lè máa ṣe dáadáa. Èmi lérò pé nǹkan tó da, nǹkan ìwúrí sì ni ọmọkùnrin yìí sọ. Bó tilẹ̀ jẹ́ pé a mọ̀ pé gbàgbó oríṣiríṣi ó ti ṣẹlẹ̀ lórí ọmọkùnrin yìí. Àwọn kan tiẹ̀ sọ pé eléyìí tó sọ yẹn ó mọ́gbọ́n dání, òótọ́ ọ̀rọ̀ ni, bóyá ó ń wá ọ̀nà láti lè rí ojú rere àwọn èèyàn ló ṣe sọ eléyìí. Torí gbogbo wa náà la mọ̀ pé ọmọkùnrin Yul Edochie yìí, oríṣiríṣi gbàgbós ni òun náà lójú òun náà ti rí lórí ẹ̀rọ ayélujára látàrí pé ó fẹ́yàwó kejì, kò fẹ́yàwó kejì, tẹ́ bá rántí. Ṣùgbọ́n ká fi gbogbo ìyẹn lẹ̀, ká fàwàdà lẹ̀, ká sọ òdodo ọ̀rọ̀. Mo lérò pé ọ̀rọ̀ òdodo, ọ̀rọ̀ òtítọ́ ó wà nínú nǹkan tí ọmọkùnrin yìí sọ. Ká fọwọ́ wẹwọ́ báyìí náà ni ọwọ́ fi ń mọ́. Tí gbogbo wa bá dẹ̀ sowọ́pọ̀, á dára fún gbogbo wa ní ìlú Nàìjíríà.
Ọkwa 8 minutes ebe a.
Ị gbanyụọ ya.
Jandor for governor, Jandor under PDP, Jandor 2023, Jandor Kalamate.
Na government for everybody.
Ẹ̀yin tèmi, lágbo òṣèré tíátà náà la ṣì wà tí gbogbo ẹ̀ ń yí wọnú ara wọn látàgbò òṣèré tíátà àtún yí wọnú òṣèlú. Bẹ́ẹ̀ ni, gbajúgbajà òṣèré tíátà tóun náà dẹ̀ jẹ́ ìlúmọ̀ọ́ká olóṣèlú báyìí, ìyẹn Fúnkẹ́ Akíndélé, ni ó ti jáde láti wá dúpẹ́ lọ́wọ́ ẹnìkejì ẹ̀ tán jọ jẹ́ ẹgbẹ́ níbi òṣèré tíátà, ìyẹn Ruth Kadiri, tóun náà jẹ́ ìlúmọ̀ọ́ká olóṣèré tíátà àti èdè Gẹ̀ẹ́sì, tó jáde lórí ẹ̀rọ ayélujára láti wá sọ pé òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun Fúnkẹ́ Akíndélé ni òun dúró tì, òun náà dẹ̀ ni ẹni tí òun máa dìbò fún, torí pé òun rí ọmọbìnrin Fúnkẹ́ Akíndélé yìí gẹ́gẹ́ bí akíkanjú obìnrin tó jẹ́ pé ó máa ń gbájúmọ́ iṣẹ́, pàápàá jùlọ nínú agbo òṣèré tíátà wọn gan. Òun rí gẹ́gẹ́ bí ògbóǹtarìgì obìnrin tó jẹ́ pé ó máa ń gbájúmọ́ iṣẹ́, gbogbo nǹkan tó bá ń ṣe báyìí, ó máa ń rí pé òun ṣe é dáadáa, òun dẹ̀ ṣe é ní àṣeyọrí. Gbogbo àwọn nǹkan tóun rí lára Fúnkẹ́ Akíndélé rèé tóun ṣe pinnu.
Láti sọ pé òun máa dìbò fún, òun dẹ̀ máa dúró tì í títí tí wọ́n máa fi ṣe gbogbo ètò ìdìbò náà. Àwọn èèyàn míì náà jáde, bó tilẹ̀ jẹ́ wípé Fúnkẹ́ Akíndélé yìí kò ní èrò púpọ̀ lẹ́yìn ẹ̀ láti agbo òṣèré tíátà yìí tí wọ́n jáde láti wá sọ pé àwọn máa dìbò fún, gẹ́gẹ́ bí èèyàn ò bá ṣe lérò pé ó yẹ kó rí. Ṣùgbọ́n mo lérò pé gbogbo wọn náà ni wọ́n ní ìdí kan àbí kejì tí wọn ò fi jáde láti wá sọ̀rọ̀, àbí tó fi jẹ́ pé ẹgbẹ́ míì ni wọ́n tẹ̀lé. Ṣùgbọ́n a rí pé èèyàn kan báyìí, ìyẹn Ruth Kadiri, ó ṣáà ti jáde láti wá sọ̀rọ̀.
Jandor, Jandor for governor, Jandor, under PDP, Jandor.
Run them no fit catch up. I know they form say.
Ọmọbìnrin Ọmọ́tọ́lá Jọládé ni ó jáde ló sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan ní pé kó tó di pé gbogbo nǹkan dára tó dùn wò báyìí, òun náà ti la oríṣiríṣi àwọn ìlàkọjá kan kọjá débi pé òun fẹ́ máa wò gan pé ṣé òun ò ní yà síbi òwò nàbì ṣíṣe báyìí, torí pé ó ti fẹ́ bọ́ sórí báyìí. Wọ́n lọ ṣe máa ń sọ pé gbogbo àwọn èèyàn náà tí wọ́n ti dèèyàn gíga lénìí, tí wọ́n ti lówó lénìí, ó níbi tí àwọn náà ti ń bọ̀, ó ní gbogbo nǹkan táwọn náà ti là kọjá. Ọmọbìnrin yìí sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa gbogbo láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bí gbogbo nǹkan ṣe lọ, àti pé gan ọmọ ọdún 12 ni àwọn wà tí bàbá àwọn ti jáde láyé, tó dẹ̀ da ìyá àwọn sílẹ̀ pẹ̀lú ọmọ mẹ́rin. Eléyìí jẹ́ nǹkan tó mú ìdojúkọ oríṣiríṣi wá fún àwọn àti àwọn àbúrò àwọn tí wọ́n jẹ́ ọkùnrin, pàápàá jùlọ pẹ̀lú màmá àwọn náà tó jẹ́ pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ wàhálà lásìkò làwọn dojúkọ láti lè rí wípé àwọn rọ́wọ́ mú lọ sẹ́nu, àwọn dẹ̀ lọ sí iléèwé. Pégbà tó dáàrin kan àwọn, gẹ́gẹ́ báwọn ṣe jẹ́ ẹni tó jẹ́ pé àwọn ni àkọ́bí, gbogbo wa náà la mọ̀ pé kéèyàn jẹ́ àkọ́bí kò rọrùn, kó tó wá jẹ́ pé ẹni tó jẹ́ pé bàbá ò sí mọ́, ẹrù èèyàn méjì ó ti wá dẹrù èèyàn kan. Àwọn ṣáà ń fà àwọn bá yí lóríṣiríṣi, táwọn ṣáà ń pé báwo làwọn ṣe lè rí ọ̀nà àbáyọ, pàápàá jùlọ àwọn àbúrò wọn, wọ́n ti di bùkátà fáwọn láti lè rí pé àwọn tọ́jú wọn. Ṣùgbọ́n àwọn pinnu pé gbogbo nǹkan táwọn ní nípa làwọn máa ṣe láti lè rí wípé gbogbo àwọn àbúrò àwọn wọn kúrò ní àkàtà ìyá àwọn, torí pé gbogbo wa náà la mọ̀ wípé ó máa ń ṣẹlẹ̀ pé tí èèyàn kan bá ti kú nínú àwọn òbí, bóyá bàbá ni àbí ìyá, á di pé wọ́n máa pín àwọn ọmọ káàkiri ẹbí. Lọ́pọ̀lọpọ̀ ìgbà rèé, nǹkan yóò dẹ̀ máa ń nípa tó máa ń kó lórí àwọn ọmọ yẹn, torí pé ẹlòmíì tó bá ti mú wọn lọ sí ọ̀dọ̀ ẹbí kan, bóyá ẹ̀gbọ́n ìyá ni àbí ẹ̀gbọ́n bàbá àbí ìkan lára àwọn ẹbí ṣá, ló máa di wípé wọ́n ní ojú mẹ́wàá ò lè jojú ẹni. Kò sí bí èèyàn ṣe fẹ́ tọ́mọ tó, téèyàn fẹ́ tọ́mọ bí ẹni tó lọ́mọ gangan. Lérò pé gbogbo eléyìí ni ọmọbìnrin Ọmọ́tọ́lá yìí ni wọ́n rò tó fi rò pé gbogbo ipá táwọn bá lè sà làwọn máa sà, táwọn máa rí pé fúnra ara àwọn àti ìyá àwọn làwọn máa tọ́jú àwọn àbúrò àwọn, pé gbogbo nǹkan le fáwọn gan-an débi pé wá dé ìkángun pé ó kù díẹ̀ báyìí táwọn náà máa fi yà sí pé àwọn kúkú dá àwọn dùn wò lọ́mọbìnrin, bóyá káwọn náà máa dà bí ọgbọ́n gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa dà bí ọgbọ́n tó jẹ́ pé wàá fi nǹkan tó ní, wàá fi gbà nǹkan tí o ò ní. Ó yẹ kí ọ̀rọ̀ mi ti yé eyín bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin èèyàn mi, pé ṣùgbọ́n àwọn wò pé táwọn bá ṣe gbogbo eléyìí, ọjọ́ mélòó gan-an lèèyàn fẹ́ ṣe gbogbo eléyìí dà, àti pé téèyàn bá ṣe gbogbo eléyìí, èèyàn ní láti tún máa ro ọjọ́ ọ̀la. Àwọn ṣáà fà, àwọn tiraka láti lè rí pé àwọn tẹpá mọ́ṣẹ́, àwọn jáde lọ láti kékeré àwọn, láti bí ọmọ ọdún 16 làwọn ti jáde síta táwọn ń ṣiṣẹ́ ilé, ṣiṣẹ́ tọ̀hún, hustle níbí, hustle lọ́hùn, láti lè rí pé àwọn náà jẹ́ èèyàn láyé. Oríṣiríṣi àwọn ìkọnusí ló ń wá gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ọmọ dára dẹjọ́, ọmọ tó dùn wò lọ́mọ làwọn, oríṣiríṣi, kódà gan títí dórí àwọn ààrẹ orílẹ̀-èdè gan ni wọ́n kọnu sáwọn. Ṣùgbọ́n àwọn wò pé àwọn gbọ́dọ̀ fúnra wọn ní ọ̀wọ̀, ọ̀wọ̀ táwọn bá fúnra àwọn, òun náà ni àwọn èèyàn níta náà máa fún àwọn. Mo lérò pé ọ̀rọ̀ tó kọ́ni lọ́gbọ́n ó wà nínú ọ̀rọ̀ tí ọmọbìnrin Ọmọ́tọ́lá Jọládé sọ, torí pé gbogbo èèyàn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà níta, pàápàá jùlọ àwọn ọ̀dọ́mọdébìnrin, ni wọ́n ń la oríṣiríṣi ìlàkọjá báyìí kọjá, tó jẹ́ pé táwọn náà bá gbọ́ nínú ọ̀rọ̀ yìí, wọ́n á fi lè ní ìrètí pé táwọn bá tẹpá mọ́ṣẹ́, táwọn tọ ọ̀nà tó tọ́, dájúdájú ìrànwọ́ ń bẹ, dájúdájú gbogbo nǹkan tí àwọn bá dẹ̀ dáwọ́ lé, nígbẹ̀yìngbẹ̀yìn ó máa padà yọrí sí rere náà ni, á padà yọrí sí dáadáa. Ẹ̀yin tí mo lérò pé ẹ̀yin náà rí ọ̀rọ̀ kan àbí kejì mú nínú ọ̀rọ̀ tí gbajúmọ̀ Ọmọ́tọ́lá Jọládé sọ, gẹ́gẹ́ bá ṣe rí wọ́n sìn pé nísìnyí báyìí àwọn náà wọ́n ti wà dáadáa, gbogbo nǹkan ti wà, wọ́n ti lọ́mọ, wọ́n ti ṣoríire, gbogbo nǹkan ti ń lọ déédéé.
Ó fi hàn wípé lóòótọ́ lóòótọ́, tá a bá tẹpá mọ́ṣẹ́, tá a gba ọ̀nà tó tọ́, ọ̀nà yẹn lè jìn, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn àwa náà máa padà débẹ̀ náà ni, a máa padà délẹ̀ lérí. Kọ́lọ́run ọba lọ́jọ́ èní kó má jẹ́ ká ṣe wàhálà lásán, kọ́lọ́run bá wa dé ní adé ayọ̀ àti adé ìṣeyọrí. Ẹ̀yin tèmi, oríta yìí la fẹ́ fi àdàgbà ètò rọ̀ sí lónìí. Mo lérò pé ẹ gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn tíì. Tẹ́ bá ní gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ lórí gbogbo ọ̀rọ̀ tá a ti sọ kalẹ̀ yìí, ẹ kọrí sí comment section wa kẹ́ lè sọ gbogbo nǹkan tí ẹ bá fẹ́ sọ síbẹ̀. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Tẹ́ bá fẹ́ tẹ̀lé mi, ẹ lè tẹ̀lé mi lórí Instagram mi @official_honeybell_. Ẹ má dẹ̀ gbàgbé pé ní iléeṣẹ́ wa ní Kílárígbọ́, ẹ máa ń ṣe àkálẹ̀ ètò àti ìpolówó ọjà tó yanrantí. Ẹ kàn sí wa fún gbogbo oríṣiríṣi nǹkan, bóyá ẹ fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí ní, ìgbéyàwó ni, àti ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà tẹ́ nílò ìpolówó ọjà tó múnádóko. Ẹ kàn sí wa, ẹ pè wá lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń wò lójú àwòrán yín yìí, kẹ́ ẹ jẹ́ ká wá bá yín ṣiṣẹ́ náà takuntakun. Ibi báyìí ni mo ti máa sọ fún yín pé ó dàbọ̀, kọ́lọ́run má kọ àtúnrin wa.
Yeah, about to catch another flight. Yeah, the apple bottom make 'em wanna bite.